Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó ṣẹ́rí nílé àgọ́dọ̀. Ojútẹ́lẹ̀ TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútẹ́lẹ̀ TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútẹ́lẹ̀ TV má yìí kò tiẹ̀.
Ẹ kú wájú náà.
Yes.
Àsìkò oríire. Congratulations for your wedding.
Thank you very much.
Ọlá afa àlùbáríkà sí.
Àmín o, àmín, àmín.
For the record, orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Yeah, orúkọ tèmi ni Àríyọ̀lúwaṣeyì Esther, tí gbogbo èèyàn mọ̀ sí She Baby.
Tó ti di?
Tó ti di Olúwaṣeyì Abíọ́dún, Mrs. Abíọ́dún.
Báyìí sí.
Yeah.
Ọlá afa àlùbáríkà sí.
Àmín.
Ah, fáwọn tí wọ́n á tún máa kọ́ tún rí after a very long time, olórin ní She Baby, movie maker ni. Ìwọ ló kọ́ ṣáájú méjì, orin ló ṣíwájú ni àbí àti theatre?
Ah, ó wà a bit dicey torí méjèèjì wà interwoven. But I think I started as an actress, but my incursion into music is as a result of my quest to touch every sphere of entertainment, which no doubt led to the birth of every of my produced album, Tell Me Why, and the rest of the tracks that I did. So I can actually, let me say, okay, movie ló ṣíwájú, then orin wá tẹ̀lé.
So for comfortability, màá fẹ́ kẹ́ ṣe 80% Yorùbá and just a bit of like 20% English. So kí Yorùbá yẹn, mo fẹ́ kó tóbi 80. At a point kẹ́tọ́ ní pé bẹ́ẹ̀ tí wàá yà sí ni pé bí ẹ fẹ́ máa kọ́, ẹ fẹ́ mú orin mọ́. Ṣé ẹ kàwé tíátà ní sùkúù ní àbí ẹnìkan ládùúgbò ẹ lọ́dà bí wọ́n ṣe máa ń ní àwọn kákọ́sí káàkiri tálẹ̀ tẹ̀lé ńgbà yẹn sí sùkúù rẹ̀ tí mo ti ń bọ̀ lábẹ́ tẹ̀lé ẹnìkan?
Humble background ni mo ti wá and Christian ni wá látilẹ̀. So àti church ni mo ti máa ń ṣe àwọn drama yẹn. Mo rántí nígbà yẹn náà lọ́hùn, èmi princess tó di comedian sìn. A jọ lọ sí Ayọ̀ní náà ni Azadus náà, same kinní ni wá ní Ayọ̀ní yẹn. So gbogbo àjọ wà ní drama group àti à ń kọrin àti àǹtí Ayọ̀ Balógun, àwọn ní choir mistress wa, and so ibẹ̀ ni mo ti mọ̀ pé mo ti máa fẹ́ràn pé, ah, ok, mo fẹ́ di báyìí, mo fẹ́ di báyìí. So ṣe mọ̀ pé nígbà yẹn tí ọmọ kò dàbí ìsìn tójú ti là, tí ọmọ bá ti ń gbègbèsẹ̀ pé òun fẹ́ yà sí apá abẹ́yẹn, wọn ò ní fẹ́, àwọn parents ò tiẹ̀ like ẹ̀, á wò pé kàwé ẹ̀ àfi kó di doctor àti lọ́ọ̀yà yìí náà nìkan. So kíní yẹn ò really encourage me pé okay, pé mo fẹ́ lọ ka theatre arts nígbà tí mo ṣetán ní secondary school. So I read geography and regional planning. Kíní ni mo lọ, Osu, Ọlábísí Ọ̀nàbànjọ University ni mo lọ lágọ̀ọ́ Òwòye, and I science student ni mí. So láàárín yẹn, just because mo ní that flair fún pé mo fẹ́, ìgbà míì gan tí máa wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ tí máa ṣe ṣe, wọn máa ní, "Ah, ó jẹ́ kó máa lọ ṣe fíìmù, ah, ó jẹ́ kó ṣe báwo." So ọ̀rẹ́ mi kan wá sọ pé, "Ah, ọ̀dẹ̀ máa ń ṣe rehearsal ní ọ̀dọ̀ àwọn ohun ìgbà kan àwọn kan." Mo ṣe tẹ̀lé lọ sí Abẹ́òkúta nìyẹn. Mo bẹ̀rẹ̀ sí kọ́kọ́ kọ́ṣẹ́ lọ́dọ̀ Sama A Production ní Abẹ́òkúta. Wọ́n ti dolóògbé ní ìsìn, kọ́lọ́n bá wa tẹ̀wọ̀n sí afẹ́fẹ́. Àwọn ni ọ̀gá wa pẹ̀lú àwọn Mr Latin. Ibẹ̀ ni ìgbà tí èmi náà wá wà lóṣù tí mo ti wá hàn nínú àwọn series, ah, ní Lizzy Anjorin náà wá bá mi pé, "Ah, màá ti rí ẹ nínú kinní kinní kan." Lèmi ní, "Ah, ọmọ èmi náà lọ ni." Èmi náà bá fóun náà kọ àbájọ lọ sí.
So Bọ́lá ti parí Lizzy Anjorin?
Ẹ àjọ lọ sí Ọlábísí Ọ̀nàbànjọ University ni. Èmi ṣe geography, regional planning, science, òun wà ní social science, òun wà one year ahead of her.
So really, ẹ jọ pàdé oṣù lẹ́tí jọ pàdé?
Yẹ̀yẹ̀, ọ̀rẹ́ mi ní láti Òṣù.
Wow, so òun ni ẹ̀yin lè wá mú lọ sí.
Síbi tá a ti ń ṣe tíátà, tóun náà ṣe tó dẹ̀ gún, tóun ẹ̀ mọ̀ òun náà bẹ̀ bí wọ́n ṣe pé ó tiẹ̀ ti da ọmọ tó mú wáyé kìíní kan. So ibẹ̀ náà ni a ti pàdé.
That was when?
Lọ́lá.
How many years back?
Yes, ní gbogbo ìgbà yẹn, I think mo graduate ní 2005, so gbogbo àyẹn bí 2003 ní gbogbo ìgbà yẹn, yeah.
So táwa ní ká wò dáadáa, Nígbà tí wọ́n ní kẹ́ lọ ṣe, ẹ lọ ṣe àwọn ní kẹ́ lọ kàwé ni, geography lẹ lọ ṣe school. So láti ibi school náà ti yà sí pé àṣẹ theatre. Nígbà tí ẹ ti wá wọn nínú series, màmá ò rí lé ní, kí ni bàbá sọ?
Nínú wọn bá dùn pé àwọn ọmọ àwọn ti wà lórí TV o. Nínú wọn bá dùn, Ṣèyí, Ṣèyí, àwọn èèyàn pa wọn, wọn ní ọmọ yín actress ní, nínú àwọn dùn. Báwo mo ṣe ṣe ìwà kan ó kọ. Luckily, marketer dẹ̀ tún gbé níwájú ilé wa lálápẹ̀rẹ̀, Suntap làwọn náà bá tó pé ó tiẹ̀ ti dá bẹ́ẹ̀. N bá bẹ̀rẹ̀ sí lọ́ bá fi mí sí fíìmù kan, Àbújá lówó wà. Láti ìgbà yẹn làwọn nínú wọn bá bẹ̀rẹ̀ sí dùn pé, ah, àwọn fọwọ́ sí tó wá tẹ̀ jẹ́ pé yẹn náà ni ó yàn láàyò pé in fact wo kúkú bẹ dáadáa máa ṣe bó ṣe bẹ̀rẹ̀ sí wọ́n á fi ọwọ́ sí yẹn just because wọ́n ti rí result yẹn. Then kò wá affect school mi. So mo ṣe, it was a simultaneous thing. Mo ṣe méjèèjì pọ̀ ni.
Lẹ́ẹ̀kan náà.
Bẹ́ẹ̀ ni, tí mo fi jáde.
Ṣèyí Àríyọ̀, Ṣèyí Àríyọ̀ kó tó di Ṣèyí Abíọ́dún báyìí, but She Baby yẹn, báwo ni baby ṣe kún yẹn? Láwo She Baby.
Nígbà yẹn mo máa ń ní family, mo máa ń pa wọ́n lẹ́rìn, máa ṣe oríṣiríṣi ìgbà, máa máa jó, máa kọrin, máa máa ṣe bí àwọn Beyonce nínú ilé, ṣe gbogbo ẹ̀. So tí bá pa mummy lẹ́rìn débi kan pé, ah, Ṣèyí, Ṣèyí, Ṣèyí baby, Ṣèyí baby, Ṣèyí baby làwọn máa ń pè mí. Láti lọ kọ́ àwọn òkú mo kí n funkify ẹ̀ di She Baby. So nínú orúkọ mi, Ṣèyí náà ni.
Position wo lẹ wà ní family?
A second born.
Obìnrin kọ́, ṣé obìnrin náà ló ṣíwájú àbí ẹ̀yin ni first?
Obìnrin ló ṣíwájú mi, èmi, then ọkùnrin tẹ̀lé mi, Kelvin DJ nìyẹn, then àbúrò mi last born, Modúpẹ́, ìyẹn English movie ni ìyẹn máa ń ṣe.
Ó lè ṣe ṣe sínú àbí?
Yeah. In fact, she's a popular face on the screen.
Entertainment wọlé pé ó dà pé ó gbilẹ̀ gan lẹ́yìn. Ṣé ilẹ̀ kọ́ mu wọlé ni? Àbí?
Mo fẹ́ lè sọ pé nínú àwọn parents mi náà, ó like mummy mi náà, wọ́n ní channel gan. Celebrity grandma gan ni wọ́n ń jẹ́, because wọ́n máa ń ṣe àwọn talk show yẹn. She speaks very well, she's very eloquent and very, you know. So tó bá ti, my mom, yeah.
Your mom?
She was a banker before she retired, and then so táwọn èèyàn máa ń sọ fún wọn pé, ah, mummy, wọ́n máa ń, you know, tó máa ń ṣe àwọn motivational thing yẹn, àwọn èèyàn máa ń encourage wọn pé, ah, mummy ẹ̀ dẹ̀ lọ. So lọ́rọ̀ kan ṣá, àwọn náà ṣáà máa ti máa ń ṣe àwọn Ṣe tó dẹ̀ di pé, ah, mo wò wọ́n jọ́ kan, mo ní ẹ̀ẹ́, ah, ṣí grandma làwọn náà, ah, gbogbo wa ṣáà la dìde star nínú ilé wa.
Ní ẹ̀jẹ̀ díẹ̀. Bẹ́ẹ̀ orin, báwo ló ṣe á wọlé?
Say that again.
Orin, báwo ló ṣe wọlé? Then what was your first hit on, you know?
Orin.
music?
Oh, Orin has always been in the picture láti kékeré o. Tí mo máa mo rántí ní Ayọ̀ nígbà yẹn tá wà ní kíní, tó ní pé ká wá ṣe collective kíní fún orin lórí stage fún children anniversary níjọ́ náà.
That's Ayọ̀ church.
Yes, C&S church Ayọ̀ ní ti Fákẹ́yẹ yẹn. So àwọn Azadus, àwọn máa ń rap, ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí rap. Orin kan, Rock of Ages, wọ́n ní kí n rap bẹ́ẹ̀. Mo rap pẹ̀lú kíní Bible verses. Wọ́n ní, ah, pé mo good pẹ̀lú demonstration mi kíní pẹ̀lú.
Ẹ rap ẹ, rap ẹ.
Ah, ó ti pẹ́ o, ṣé mo lè rántí?
Ẹ try, ẹ try.
Rock of Ages. It was written in the Bible that Jesus, it was written in the Bible that Jesus came for a mission in the world to save all sinners from their sin. Mo ti gbàgbé.
Something like that, something like that.
So there be ragga kini, it was really, really cool then. So ìgbà tí mo compose it, wọ́n ní, ah, ó good nínú kíní náà. So tó yẹ di pé mo bẹ̀rẹ̀ sí ń compose nìyẹn pé okay, àwọn nǹkan wa bó ṣe ń compose pé wà á ti kọ́kọ́ kọ ọ̀rọ̀ tó fẹ́ kọ́lẹ̀, wà á máa gbọ́ beat yẹn, wà á máa fi ọ̀rọ̀ yẹn sí, á máa bounce lórí ẹ̀. Èyí tí ò bá necessary, wà á máa yọ word yẹn, wà á máa fi sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Before you know it, rap yẹn ti dúró nìyẹn.
Then to your name, how many singles have you dropped?
Ah, to my credit, ah, I lost count o, torí mo ti record orin púpọ̀ kan ní studio. Ah, ó pọ̀, á kọjá 20 ṣá.
Tẹ́ ti ṣe. Then Then limelight.
Yeah, tí mo ti ṣe.
Apart from àwọn tí ẹnu yàn lábẹ́òkúta, àwọn fi ń sí díẹ̀ díẹ̀. That line gba ọlẹ́ hit ẹ̀ gan. Tí ṣe ibi ẹlẹ́gbẹ́ àkóso pápá Abẹ́òkúta nìkan wọ́n ti mọ̀, wọ́n mọ̀ lẹ́kọ̀ọ́. Àwọn tó wà ní UK náà pé, ah, ṣé ọmọ Ṣèyí Àríyọ̀ gbà wọ́n ni?
Okay, that was 2006. Mo ṣe orin, mo wá feature Pasuma lé orin yẹn, Tell Me Why. So orin yẹn actually brought me to limelight, and then Báyọ̀wá nígbà yẹn, ẹ̀ pé bàbá lẹ́nu dúdùn, wọ́n ṣàmà máa polówó mi, She Baby, Pasuma, kíní kan. So kó tó ṣe di pé àwọn èèyàn l'abroad, àwọn everybody wọ́n pé, ah, okay, àwọn like orin yẹn. In fact, àwọn tí ẹ̀ dá mi mọ̀, orin yẹn làwọn èèyàn mọ̀ gan. So ìgbà tó wá yá tí mo bẹ̀rẹ̀ sí lọ London pé, ah ah, tí n bá fẹ́ perform pé, ah, Mo rí pé orin yẹn wọ́n mọ̀ gan, but wọ́n ò mọ èmi Wọ́n so later wá ní ojú yẹn wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í sink.
Ju ẹni tó ní lọ. Register.
But kò tètè register, orin yẹn ti lọ kójú tó.
So meaning pé 3 years into your, you know, into exploring entertainment.
Register. Entertainment ní Yes.
Lọ́lọ́run ti ní kí Then movie Then movie ńkọ́?
Ní 2006.
Movie ńkọ́?
Yeah, so nígbà yẹn, at about that time, mo ṣáà ṣàwó díẹ̀ jọ dẹ̀ ni ọ̀kan náà ó yá mi lówó, ṣe gbogbo. Mo wá wò, okay, mo fẹ́ produce movie, mo love entertainment, you know, I love to. So first movie mi, Ìkòkò Mẹ́ta. So mo ṣe, mo invite àwọn Síndodo, Tóyìn Ayémákun, Àjọsítẹ̀ nígbà yẹn, then directed by Bayo Aláwìyé. A ṣáà pa gbogbo ẹ̀ pọ̀, a bá gbé fún Báyọ̀wá. Ah, ni bàbá bá fi ṣúgà tó yí sí, ló bá sell, ló bá sell out. Inú bàbá dùn gan pé, ah, She Baby, ó yá, tún ṣe mí. Àwọn èèyàn like Ìkòkò Mẹ́ta yẹn, ó yá. Tó ṣe di pé mo tún bẹ̀rẹ̀ sí di producer nìyẹn. So first movie tí ma produce òun ni Ìkòkò Mẹ́ta. So gbà tí yẹn dẹ̀ ti wá jẹ́ success, tó ṣe di pé till I speak, mo produce the movie nìyẹn.
Orin àti Pasuma ó lọ gan, àwọn èèyàn mọ orúkọ náà. Then ẹ tún ṣe Ìkòkò Mẹ́ta náà, òun náà tún sold out ni. Àwọn nǹkan tẹ àwọn eléyìí, kí ni nǹkan tí ó dàbí proceeds, kí ni nǹkan tí àwọn tó jáde mẹ́, kí lẹ fi ṣe tó tiẹ̀ ní kókó kan lẹ fi ṣe nígbà yẹn?
Nǹkan tó
Mọ́tò lè ra ní àbí ilé or what?
Mi ò tètè ra mọ́tò because in fact at a point gan, mo rántí pé Alhaji Pasuma tó lọ pé Báyọ̀ wá lórí fún pé àwọn tí dá ọmọ ẹlẹ́yẹ mọ̀, ẹ fún lówó, ẹ jẹ́ kó ra mọ́tò. Ó ti dá ọmọ ẹlẹ́yẹ mọ̀, ó ń gbọ́kadà, ẹ fún lówó ẹ bàbá, ẹ jẹ́ kó ra mọ́tò.
Pasuma Pé
Ọ̀pẹ Báyọ̀ wá pé ah, wọ́n ti ń dá mọ̀, star ni, star ni, star ni, ẹ fún lówó ẹ, ẹ jẹ́ kó lọ ra mọ́tò, ẹ jẹ́ kó lọ ra mọ́tò. Ọ̀rọ̀ ẹ parí lẹ́yìn torí mò ń rántí bí gbogbo ẹ ṣe rí.
Ok, ẹ̀yin wà níjọ́ náà, ẹ wà ń bẹ̀ níjọ́ náà.
Ẹ mo lọ, mo gbọ́ kàdá dé ilé Alhaji, bóyá fẹ́ ṣe ẹ lọ́mọlé lọ́ba ní, ah ah, ó ti ta tẹ́mi wà, gbogbo èèyàn ti mọ̀ ẹ́ o, kí ló ṣẹlẹ̀? Ó jẹ́ kó sí ra mọ́tò. Mo ní, ah, ẹ Báyọ̀ wo ti fún mi ní owó tó ń wọn nípa ní, ah, irọ́ o, ah, àwọn èèyàn ti mọ̀ ẹ́ gan, ó yá, mú fóònù ajá pé Báyọ̀ wà. Mo ní, ah, ó yá, hello bàbá, hello bàbá, ẹ̀ àṣìbèbí ọmọ ilẹ̀ ẹ fi kíní ẹ̀ lọ́gàn bàbá, inú ọmọ pẹ̀ jẹun gan, you know Pasuma, you know, he was just.
But that call
That call, yes, Báyọ̀ Báyọ̀ àṣẹ normal.
across to him.
Ó ní ẹ kò sáré rí bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a tà á dáadáa, òótọ́ ni IK dance set ó tà á dáadáa, but kò ń ṣe pé immediately náà la máa bẹ́ẹ̀ ni a máa ok, ṣé ẹ fún lọ́wọ́ ẹ̀ bàbá, ẹ fún lọ́wọ́ ẹ yẹ kó fi ṣe nǹkan tó fẹ́ fi ṣe, ẹ má ra mọ́tò, ẹ kó fi ṣe nǹkan tó fẹ́ fi ṣe. Ok, ẹnì kan wá bá mi lọ́fíìsì ní next and he gave me, it wasn't a bad one, honestly.
But he did well.
Tó ṣe di pé mo fọkọ ra first mọ́tò pẹ̀lú owó mi nìyẹn. Alhaji wa ní, ah, mi ì fẹ́ jẹ́ kó ra mọ́tò kékeré, ó yá, gbà sí ra mọ́tò.
Ta ni?
Alhaji Ó yẹ fún mi lówó sí nìyẹn pé gara star nìyẹn, ṣe dáadáa kó mo ṣe ra big mọ́tò díẹ̀ nìyẹn.
Pasuma, wow.
Mọ́tò wo lẹ wá rà ńgbà yẹn?
BMW 5 Series ni mo rà.
Báwo ni mo Pasuma? How did you meet him?
In fact, anybody introduce me sí Alhaji o. Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ as She Babies group. Mo ní group, àwa mẹ́ta la wà nínú group yẹn tá à ń kọrin. So èmi ni mo ní husky voice, so mi ò dára mi lójú tí máa ń kọrin because mo mọ̀ pé voice mi ó máa, voice ó tẹ̀ títí là ń sí nígbà yẹn, voice mi dàbí tọkùnrin. So ah, ẹ̀rù wọn bà mí pé ah, mi so mo ṣàwà wá àwọn méjì mo ra pé àwọn yẹn, èmi ni màá máa rap, àwọn yẹn máa ṣe kéré, but èmi ni mò ń finance gbogbo project yẹn. It was my thing, my concept, my so èmi ni mo pa àwọn méjì tó kù mọ́ra. Ìkan nínú wọn, àbúrò Olúmẹ̀ntìn ní Ọpẹ́, ó ti ń ṣe live band ń sìn and she's doing very well.
Obìnrin.
Obìnrin ni, yes. Ìkan nínú wọn nìyẹn. Yeah, another one, ọ̀rẹ́ mi Sẹ̀kì yẹn náà, barrister lawyer ní lamẹ́ríkà ń sìn. Mo ṣáà pa àwa mẹ́ta yẹn, a máa lọ sí Kenny Studio. Olúmẹ̀ntìn gbé wa lọ sọ́dọ̀ Kenny, aṣáṣọwọ́ studio, akọrin, èmi rap, àwọn ló kọrin. So towards the end lọ́ máa ń fi èmi sí, despite pé èmi ni mò ń náwó and all of that. So èmi ni mo ní concept, èmi ni mo ní that She Baby. So à ń jẹ́ She Babies nígbà yẹn.
Okay, She Babies.
Yes, group nígbà yẹn. So bọ̀ ṣẹ́ mọ̀, kò sí bá ṣe máa ṣe tá à ní faragbára wa. Àwọn ń wò pé ah, àwọn làwọn ń kọrin. So tá a bá ti lọ sí show, Big Bamo máa ń gbé wa lọ sí show ńgbà yẹn pé ah, àwọn ló yẹ káwọn máa gbowó ju pé ṣèbí She Baby, rap lèmi máa ń ṣe towards. Ah, wọ́n wá wò pé káwọn tiẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní rí wa, Ẹ ti gbàgbé pé èmi ni mò ń kówó rehearsal lẹ̀, èmi mò ń sanwó studio, a máa kọ́, a máa ṣe, a máa jẹun, welfare, gbogbo gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, èmi ni mò ń sponsor ẹ̀. But gbà tí ó wá dàbẹ̀ pé change fẹ́ máa wá, ẹ wá fẹ́ jẹ́ kó máa tún pin pé ẹ torí ẹ̀yin lẹ́ ń kọrin. Ah, mo wá rò títí tí pé ẹ ìjọkan ìjọkan táwọn ẹni yìí bá fi mí lẹ̀, báwo yẹn fẹ́ kọ orin? Mo dẹ̀ ní ìfẹ́ láti kọrin, ó máa ń dùn mọ́ mi tí máa ń kọrin, tí máa ń entertain àwọn èèyàn. Mo ṣáà rò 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 rò. Ah, ìjọ kan mo kàn wá wò pé, ah, ìgbà èdè àìyedè tí ń ṣẹlẹ̀ láàárín wa, ah, ìpè ẹ kìnnìkan kìnnìkan, if not, tí màá ti gbà mí ìgbà náà ni ọ̀dẹ̀ mọ̀ excesses mi pé mi ì fẹ́ dá, mi ì lè dá kọrin. So kìíní yẹn, ah, mo wá lọ síwájú mọ́ pé, ah, ìjọ kan ni irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ o, tó dẹ̀ jẹ́ pé tọ́mọ aláwọ̀ ń lọ, pé ó better kí n máa dá kọrin yẹn báyìí o. So Olúmẹ̀tẹ̀ wá lọ sí London báyìí for the first time báyìí. Nígbà tó máa fi dé, mo ṣàfẹ́ wò pé, ah, ó yá, kí ni mo máa ṣe? Mo wá wò pé Àyùbá ni mo fẹ́ feature tẹ́lẹ̀. Mo ti kọ orin Tell Me Why yẹn, Àyùbá mo fẹ́ feature tẹ́lẹ̀.
Àyùbá gan originally.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ feature lórí Tell Me Why, but kò easy láti get ẹ̀. Mi ì mọ̀ wọ́n, wọn ò mọ̀ mí, even Pasuma kò mọ̀ mí. Mo wá gbọ́ pé wọ́n sọ pé Pasuma ń gbé ní Ọmọlé alẹ́ ìdẹ̀ làwọn ń gbé ńgbà yẹn. Mo ṣáà wà á lọ sọ́dọ̀ Pasuma, mo kúnlẹ̀kùn, mo ní mo fẹ́ rí Aláàjì. Àwọn boys yẹn tẹ̀lé ní láti ìbò kíní kan kíní kan. Àwọn ní mo fẹ́ rí Aláàjì. Mo ṣáà pẹ́pẹ́pẹ́ níta. Àgbà tó yá, Aláàjì, èmi nìkan kọ́ o, àpò àwọn kan náà fẹ́ gbowó school ọmọ lọ́wọ́ Aláàjì, aṣáà pọ̀ níta. Aláàjì wa ń yọjú sí wa ní bí ọ̀sán ẹ̀hẹ́n, wọ́n wá ti dáwọ́ lóhùn, dáwọ́ lóhùn. Gbà tó kan ọ̀dọ̀ tèmi pé kí ló ṣẹlẹ̀? Ah, ẹ ká sọ sá pé àmọ́ náà hip hop, mo ṣáà sọ òyìnbó, mo ní porter artist.
Sọ Yorùbá.
Ah, ẹ ní ẹ èmi ò gbọ́ nǹkan tó ti kí ló ṣẹlẹ̀ ẹ gbà tó yá kí ni ẹjọ́ wọ́n ṣà ń ṣe ẹ̀yẹ ṣáà ní pé I want to feature you, ní feature me. Àwọn boys wọn ti fi mí ṣe ní ilẹ̀ gbàgbé ìdìdowó, ìdìdowó fi mí ṣe yẹ̀yẹ́ pé kí ló ń sọ. Aláàjì, ẹ wo ẹgbẹ́ ilé ìgbẹ́gbẹ́ kan ẹ̀jẹ̀ lómi lòun. Aláàjì ni ẹ má ṣe mí, ẹ má ṣe mí. Ó yá, Aláàjì wà ní kí n wọ sí ti rún. Àwọn boys dẹ̀ pọ̀ níbí bẹ̀ bẹ́ẹ̀ lójú ń tì mí lọ́ni. Ó yá, kí n máa kọ orin tí mo fẹ́ feature àwọn. Ó dàbí kílẹ̀ lánàá kò gbé mi. Mo ní yẹ mo gbé mo débi ìdánwò bá kan iná báyìí, Tell Me Why, mo gbéwèé dání nígbà kọ́tọ́ lọ́ bá bú sẹ́ẹ̀nì gbogbo wọn. Aláàjì nìkan ni kò rẹ́rìn. Gbogbo àwọn òdìdó owó, gbogbo àwọn boys wọn ni wọ́n rẹ́rìn rẹ́rìn pé ó ní o kọ́ tiẹ̀ lóhùn, ó lè kọ́ ní àìwọ̀ Aláàjì. Aláàjì ní irọ́, ó ní yẹn dùn, kò kọ́ dáadáa ni.
Pasuma sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, níwájú Ọlọ́run àtẹ̀yàn, ó ní yẹn dùn, kò kọ́ dáadáa ni, pé nǹkan tó ṣẹlẹ̀ ni wípé tó bá ti kọ part yìí, àwọn èmi sọ fún ọ pé ẹ̀yin ni ẹni á ní mo fẹ́ ẹran ẹ, baby please don't go. Mi ò kọ́ níbi fújì bẹ́ẹ̀ yẹn o, èmi kọ́ níkọ kinní ni ọwọ́ ìwọ kọ tiẹ̀, àwọn akọ tàwọn. Tí mo ṣe bẹ̀rẹ̀ ní ẹ pé tẹ̀mí Aláàjì yìí kan sí baby sọrí àmì ní ẹgbẹ́ wọn bá ní Aláàjì, ó dùn bẹ́ẹ̀ ṣe kọ́ nìyẹn, ó dùn, ó dùn, ó dùn. Ah, wọ́n ní mo sọ fún yín pé orin yẹn dùn. Ìkan ṣẹlẹ̀ pé ìgbà wo ló fẹ́ lọ studio? Mo ní, ah, ṣé bá ti ready? Me ever believe pé mo lè without any connection, anybody ò introduce mi sí wọn, wọn ò mọ̀ mí rí, mi ò mọ̀ wọ́n rí, mi ò lórúkọ. Ìjọ́ kejì, wọ́n sọ pé kí n lọ sanwó studio ní ọ̀dọ̀ àwọn Pọfitì nìyẹn. Àwọn ẹ̀dẹ̀ ló rìn nígbà yẹn lọ́dọ̀ Zino. Nígbà yẹn, ₦50,000 ní 2006 ni mo sọ fún orin tí mo produce Tell Me Why yẹn. Nígbà tí mo táwọn yẹn gbọ́ pé mo ń gbé Paso bọ́, wọ́n fi mí ṣe yẹ̀yẹ́. Wọ́n ní ẹ̀ because mo kéré wò pé Paso nígbà ló ti mọ̀ rí. Mo ní, "No, no, no, I went to his house yesterday. No, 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 I saw him." Ara mi ṣáà gbọ̀n bẹ́ẹ̀ ni ara mi ń gbọ̀n. Wọ́n ní ó dáa. Gbogbo wọn fi àṣọ ń dúró dè mí pé wọ́n fẹ́ dúró de ẹlẹ́yà mi pé jẹ́ ká máa rí ibi tí Paso máa dé ṣá. Làlájì ò gbọ́ àtún tètè tún gbé kọ́lù ní gbogbo ìrọ̀lẹ́. Làlájì switch off fóònù. Bẹ́ẹ̀ ni mo ń pè bàbá yẹn tí wà ní American sí àbúrò Paso ẹ ni mò ń pè lọ ní kí ní sọ́rọ́ lọ́ jágbe mọ́ mi, lọ́ ṣe oríṣiríṣi.
Afọlábí.
Nígbà tó wá di ọwọ́ bíi tó 8 báyìí, mo kàn gbọ́ tí àbúrò wọn kàn pè mí, ẹ Jacuzzi kàn pè mí pé, "Hello, she baby, ẹ̀hẹ́n, ó yá, àti wà ní Ìkẹjà pàbó níbẹ̀."
Jacuzzi.
Mo ní à kí ni kan táwọn Pọfitì àti Zino tí wọ́n rí Alájí báyìí, respect tí wọ́n bẹ̀rẹ̀ sí fún mi láti gbà yẹn dí sí yí pé she baby ò gbé Paso wá sí studio. Oh, ah, no, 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 how did you do it? But Alhaji wọ́n jẹ́ tán ni, as in he ate all, he left no crumbs. Ó parí orin yẹn ní studio wa, inú wọn dùn gan. Bó ṣe ti wí pé mo feature Alhaji nìyẹn nínú Tell Me Why.
So Tí ẹ bá ń rántí meeting him, that thing tó ṣe fún yẹn, kí lẹ máa ń rò pa Pasuma? Irú èèyàn wo lẹ rí sí?
Honestly, mi ì tiẹ̀ lè gbàgbé because he gave me a platform to ride on. He's the first artist. Despite pé nígbà yẹn kò ṣe pé bóyá mo mórí kankan àbí pé mo ní ohun kan. He made me believe in myself pé olóhùn náà ò kàn mọ́ bọ́ yẹn máa lo ohun ẹni. Olóhùn ó dẹ̀ mórí kọ, wàá train ara ẹ̀.
Ẹ dẹ̀ mọ̀ rí rárá tẹ́lẹ̀?
Mi ò mọ̀ rí, kò sí anybody tó. So for the fact that nígbà tí gbogbo èèyàn ń fi mí ṣe yẹ̀yẹ́ pé a kò lè kọrin, ó ní irọ́, ẹ rí nǹkan tí mò ń rí. Ó mọ orin kan, kò train ní ara ẹ̀, kò orin tó ń kọ dùn, kò kọ́ dáadáa ni. Ó wá bá mi kọ́ dáadáa pé báyìí ló ṣe máa kọ́, báyìí. So he was almost taking me session, ah, so for somebody tó yẹ pé kò mọ̀ mí rí, kò ṣe pé bóyá owó lórí lọ́wọ́ mi, kò ṣe pé bóyá ibi mi pé as one big star, gbogbo ìgbà yẹn kẹ̀dẹ̀ rẹ̀ ojú tún yìí dúdú, kò ṣe pé social media àbí gbogbo àwọn kan bí kò sí. So tó wá lè believe in me wípé, ah, irọ́, ẹ jẹ́ á fún ní chance, ah, ẹ jẹ́ kí n bá ṣe orin kọ̀ọ̀kan ló bá mi kọ o. Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo feature Pasuma. Kódà mo tún gbé wọn lọ sí South Africa, a tún lọ jọ kọ Red Card, a tún ṣe fídíò ní South Africa. So in fact, when for èmi o, ṣe mo pé perspective oníkàlùkù yàtọ̀. So meeting him, blessing ni fún mi. Ó jẹ́ káwọn èèyàn mọ̀ mi. Kódà ìgbà yẹn gan, t'Alhaji bá gba show, èmi ni màá kọ́kọ́ perform ní orí stage.
Tó mọ yín káàkiri.
Bẹ́ẹ̀ ni, pé ẹ jẹ́ kó perform, because nígbà yẹn kẹ̀dẹ̀rẹ́ wọ́n ti train mi débi pé tí máa fẹ́ perform, ẹ gbàgbé fílẹ̀ fún performance mi, mo máa carry àwọn èèyàn along.
Àwọn náà tún wọ́n tún kọ́ yín pé bọ́n ṣe wọlé lè
Bẹ́ẹ̀ ni. So ìgbà tí mo ti rí pé, ah, crowd ńlá lélẹ̀, mi ṣe báyìí, mi rí irú crowd yìí rí perform tó lè jẹ́ èmi nìkan tí ò ń ṣe group. So èmi náà ti múra àwọn èèyàn dání àti wọ níkà táwọn mi tẹ̀ tí ní sọ kọ́kọ́ kan, àwọn èèyàn àti kí pé yéé, she baby, gbogbo àwọn side attractions yẹn and all of that. So gbogbo kìíní yẹn really help me, ó jẹ́ kí n gain confidence pé mo di microphone mi pé èmi gan fẹ́ kọrin, pé ah, ṣe understand. So gradually èmi náà bẹ̀rẹ̀ sí improve ara mi, mo bẹ̀rẹ̀ sí lọ sí studio, èmi náà bẹ̀rẹ̀ sí feature pé okay o, Nice Oyawa, Olùṣẹ́fẹ́mi, Da Green, mo feature so many hip hop artists ni mo ti feature. So gbogbo kìíní yẹn, ìgbà tó tún yá táwọn èèyàn tún sọ pé kò lè dá kan ní àfi kó feature, it's because kò tún lè dá kan ní ni ló ṣe tún feature. Ah, èèyàn ò lè tẹ́ ọmọ aráyé lọ́rùn.
So ẹ ká mú báyìí sir, let's ká mú báyìí. She babies.
Ah, ẹ dúró, ẹ jẹ́ kí n sinmi, ah.
Yà, ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn mẹ́ta kan, ọ̀rẹ́ yín tó di Barrister àti ẹ̀tún kọrin sí babies lẹ́pẹ́ra yín, but torí pé voice ní ẹ̀rí pé kò dáa, ẹ wá yà kú láàrin wọn. After that, kí ni wọ́n sọ ń pa yín, àwọn tẹ́ ẹ fílẹ̀ yẹn? Kí ló ṣẹlẹ̀ láàrin yín?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ṣe mọ̀ pé tá a máa ń grow up, ìgbà yẹn a kéré díẹ̀, we could not manage ourselves torí a kéré díẹ̀ ni. Ṣe wá dìgbà tá a wá tí wọ́n rí tó kọ́kọ́ gbọ́ orin Tẹ́mi wá yẹn, tó rí fídíò báyìí, inú wọn dùn, tó rí Pasuma, wò pé because Pasuma tóbi gan.
Tó rí Pasuma.
Then àti etí wò pé báwo ló, ta ló introduce ìwọ, báwo ló tiẹ̀ ṣe débẹ̀, ta ló. So inú wọn dùn fún mi gan pé ẹ she baby, ẹ ah, Pasuma. So àwọn náà mo wá introduce wọn sí Alhaji as on a platter, pé
Àjọ wà.
Ẹ introduce wọn as a group yín o.
Ipe no, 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 pé kọ́kọ́ akọ̀mọ́ra ní pé ipe ah, àwọn ọ̀rẹ́ mi rè, àbúrò Olúmẹ̀ntẹ́ rè, ọ̀rẹ́ mi lélẹ̀ kìíní kan tí òun náà máa lọ ń ṣeré lọ́mọlé ní ọ̀dọ̀ Alhaji.
Pé amọ́ra,
So kò inú wọn dùn fún mi.
Wọn àdẹjọ́ wúyín pé ah, ẹni tá a jọ ń.
Irọ́ o, kò tiẹ̀ sí yẹn bẹ̀ because Kò sí yẹn bẹ̀ because TB ó relocate lọ sí America, barrister lawyer ni as we speak.
ẹni àdúgbò lè pàgọ́ tó wá kọ́lé alárin.
Ṣèkí Ọ̀túnba, barrister lawyer ni. Ọpẹ́ àbúrò Olú Maintain, ó ní full band, kìíní ló ń jẹ́ opera, so ó ń ṣe show kákàkiri, big time musician lòun. In fact, inú òun kan máa ń wá dùn ó ní Ṣèyí, ṣó mọ̀ pé no, Olú sọ pé Ṣèyí, ṣó mọ̀ pé ó discover àbúrò mi under my nose, because òun tóun lábúrò, òun ò mọ̀ pé àbúrò òun lè kọrin. Òun ò introduce the entertainment industry. Ìwọ ló rí lòun wò pé ó kọrin nínú ilé pé ah, ó máa ó lóhùn náà jà ló fà á mọ́ra. Òun ò ever rí àbúrò òun àṣẹ tó tẹ̀lé kọ́ni, talkless of ẹ̀ tó lè, because English ló read ní university. So nǹkan tó ṣe so kò sí Bẹ́ẹ̀ ni, so kò sí èdè àìyedè, ọ̀rẹ́ jọ ní gbogbo wa, we are family.
Ìyẹn àbúrò Olú Maintain. Dọ́là.
Yeah, experience yín pẹ̀lú Pasuma yẹn, ó wà Very, very, ẹ máa rántí ní tẹ́ máa fi kú. Èèyàn tó ti condemn, even for you staying for that place for like 8 hours, yẹn gan lásán máa yẹ kí nǹkan sú yàn.
Right in his house, in his house
Bẹ́ẹ̀ni.
Ẹ tún wá débẹ̀, àwọn tó wà bẹ́ẹ̀, wọn tún wà friendly pẹ̀lú yín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Then Ìdídowó alábàlà.
Mo rántí Ìdídowó fi mí ṣe yẹ̀yẹ́. Ó fi mí ṣe yẹ̀yẹ́.
But at the end of the day, gbogbo ìrìn àjò tẹ́ rìn yẹn, Ọlọ́run á fi àlùbáríkà sí i. Tẹ́ you are able to take Pasuma to studio.
Studio.
Ẹ ṣe record yẹn, Ó dẹ̀ loud everywhere.
Wọ́n ti ṣe video. Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí ẹni rárá, what was your experience? Ẹ̀kọ́ wo ló kọ́ yín? Gbogbo ìrìn àjò lọ́dọ̀ Pasuma, ẹ̀kọ́ wo ló kọ́ yín?
Ẹ̀kọ́ kìíní.
Towards other people, Towards other people.
Yeah.
Especially to other
Ẹ̀kọ́ kìíní ni wípé know what you want. Ìyẹn ni the first thing. Look around yourself. What do you have? As in, what talent do you have? O gbọ́dọ̀ ní nǹkan kan. Kò sí bọ́lá ń ṣe máa dáyàn tí o wàá ní positive thing kan pé what. So look around you, look at what you are good at, hold on to that thing. Wàá wá wò pé, okay, kí ni the next step? Pé wàá wá gbégbèsè, ò ní jókòó, wàá wá gbégbèsè, you will now move, because olóore tó máa ń sọ ọ lè ti fi vision, ah, ó máa dèèyàn ńlá, èèyàn ńlá yóò ní wá bẹ́ẹ̀ o. Wàá wá move, wàá gbére ẹ̀ dìde, wàá wá lọ bẹ̀rẹ̀ sí ní sort pé báwo ni mo ṣe lè achieve ẹ̀. Àwọn kinní yẹn, mi ì rí Pasuma as èèyàn tó jẹ́ pé mo tẹ̀lé ẹ bá ó jìn gan ní kinní síra wọn.
Bí sánmà sílẹ̀ ni.
Sí, yes, because ah, mo kàn lọ dédé béèrè àdírẹ́sì pé ok, mo lọ sọ́dọ̀ Davido nísìnyí, kọ́mọ tí wọ́n kó wá lọ takú sẹ́nu ọ̀nà Davido, kí yẹn wò pa kí ló ń wá kiri, tó ní bàbá, ah, bàbá, ah, ah, they say I wan feature you. Ah, àwọn boys á wò pa, ah, you wan feature Davido? So bó ṣe rí nìyẹn.
Ṣe rí nìyẹn.
But kò wá samínú. So mi ò jẹ́ kí gbogbo àwọn side talk pé, ah, eléyìí tó ti fi mí ṣe yẹ̀yẹ́ yẹn, mi jẹ́ kó wé. Nígbà tó tún ní kí tútù kọ, mo tún gbèwé, mo tún kọ, wọ́n tún rẹ́rìn-ín.
Ẹ̀rú ìwé káàkiri ni.
Ah, nígbà yẹn pé inú ìwé mo kọ sí tí mo kọ tẹ́lẹ̀ wá sí. So gbogbo kinní yẹn, mi ò relent. Then mo rí change díẹ̀ kan ṣe òwò, títorí owó lèèyàn fi ń ṣe. Ẹ wo ₦50,000 ní 2006,
Nígbà yẹn.
Owó ni.
because poverty big, big time kinní ni láti lè. So tó o bá ní owó, mo lọ record ní Kenny's Music, the same ₦50,000 lèmi àtàwọn She Babies group yẹn tí mo drop náà ní studio yẹn ta fi lọ record Party Time. So kò ṣe pé kínní, mò ń ṣe àwọn òwò díẹ̀díẹ̀ ní school. Mo máa ń taṣọ, mo máa lọ raṣọ, máa tútù tà fáwọn èèyàn tó wà ní school.
Ní Oṣù àbí?
Lóṣù, yeah. So ẹlòmíì, nǹkan tó mọ̀ mí mọ́ nìyẹn pé, ah, ẹni tó máa ń taṣọ, máa lọ raṣọ fairly used, máa fọ̀, máa nìtẹ̀, máa tà fáwọn ọmọ hostel tó jẹ́ pé àwọn big big girls nígbà yẹn. Wọ́n dẹ̀ máa so tí máa fi ra times three owó yẹn ni mo máa rí, màá tún save ẹ̀, màá tún sáré lọ sẹ́kọ̀ọ́. So gbogbo àwọn kinní yẹn ni mò ń ṣe. So owó wà ní ọwọ́ mi because mo ti ń ṣe òwò yẹn. So kinní yẹn ó help mi láti achieve nǹkan tí, because lot of people sọ pé mo fẹ́ gbégbá orin, mo fẹ́ gbégbá movie. No, wọ́n á tẹ̀ tí kọ́kọ́ ní nǹkan tó kọ́kọ́ mú change wọlé ná, especially ní present day yìí. O kàn lè wo pé kí ló ń porúkọ ẹ̀, ẹ bójá aṣọ ló ń rán ni o, something kọ́kọ́ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí mú owó wọlé, because entertainment, ẹ wo, kò ń ṣe eré ọmọdé, ó need steady pumping of money. Bẹ́ẹ̀ ni. So like I said, kọ́kọ́ wò pé kí ni talent tó ní. Next thing, focus on that thing, bẹ̀rẹ̀ sí wá bí o ṣe máa achieve. Okay, báyìí ni mo ṣe fẹ́ rìnrìn yẹn. Tó bá ti wá rí sport yẹn pé eléyìí sport yìí, nǹkan kan tó bá ń lù ó máa jáde, tẹ́ra mọ́ pa títí tó máa fi jáde. So that was what actually, so Pasuma saw that zeal in me pé ó fẹ́ kọrin, ó fẹ́ràn láti kọrin, pé so ó ti rí pé ara mi ò balẹ̀, mo ṣàfẹ́ ṣe, mo fẹ́ ẹ̀hẹ́n. So wọ́n wá, àwọn náà wá help me and all of that.
Mama, you are a very beautiful lady. That beauty, ẹwà yẹn, ọ̀nà Olúwa fi ràn yín lọ́wọ́ when you are growing up into entertainment?
Ah, ó ràn mí lọ́wọ́ gan because let me say this, mo tiẹ̀ kọ́kọ́ jẹ́ kí yẹn wo orí mi, because gbogbo ibi tí mo bá dé, wọ́n fẹ́ fẹ́ mi níbí, wọ́n fẹ́ fẹ́ mi lọ́hùn. So kò easy. Èèyàn mélòó ni èèyàn fẹ́ fẹ́ kó tó ṣoríire? So kíní yẹn ó wà very very challenging. Ó dẹ̀ nǹkan tó wà most industry ni, but pàápàá jùlọ ní entertainment industry, kò sí tó bá jẹ́ young girl, the fact pé o young, o okay, o tún kàwé, o tún so O tún ní talent.
O tún ní talent. O fẹ́ explore.
Àwọn èèyàn fẹ́ explore pé, ah, Wọ́n fẹ́ sáré mú ẹ má bẹ́ because wọ́n ti rí pé, okay, she's beautiful, she's outspoken, oh okay. So kíní yẹn, ẹni tó bá kẹnu sí ẹ, tó bá ní òògbà, kò ready láti ràn ẹ́ lọ́wọ́, ó ti fi ẹ sílẹ̀. Títọ̀ òun bá ó ti wá sún mi ní stage kan pé, ah, ó lè yàn mélòó gan mo wá fẹ́fẹ́ gan báyìí. So that thing didn't really help me láti tètè jẹ́ kán mọ̀ mí. Ó jẹ́ kán ti mọ̀ mí jù yẹn lọ torí mo ti ń ṣe iṣẹ́ yẹn gan, but torí pé bóyá kọ́ kẹnu sí ẹbí kan má lè fẹ́fẹ́ yàrá pé yóò dẹ̀ lọ sókè, máa lọ òkè ká máa rí ẹ. So kíní yẹn ó wà ní gbogbo industry, kò ń ṣe entertainment industry nìkan o. So àwọn lára àwọn challenges tí mo bá pàdé lójú ọ̀nà nìyẹn.
2024 yìí, it's a year tí ẹ máa máa rántí láéláé sí dáadáa, sí rè sálùbáríkà.
2020.
2024 yìí, yeah, this 2024.
Okay, this year.
Something great happened to you.
Yeah.
Inú àwọn èèyàn dùn gan. Àwọn táwọn máa ń gbọ́ ni wọ́n ní ẹ̀ńtẹ́ fẹ́, wọ́n ní ẹ ti mọ́ra tipẹ́tipẹ́, wọ́n lè ṣe parí lóyìnbó ni. So oríṣiríṣi ní story yẹn. Ẹni tẹ́ fẹ́ wọn, kí lórúkọ wọn? Báwo lẹ ṣe pàdé? Ṣé lóòótọ́ nípa ẹ ti wà tipẹ́tipẹ́ dẹ́ kí ló tó wá mú yín padà pàdé?
Okay. Orúkọ ẹni tí mo fẹ́ ni Orúkọ ọkọ mi.
Orúkọ ọkọ mi. Like that.
Orúkọ ọkọ mi tí mo fẹ́, tó fẹ́ mi, òun ni Ayọ̀mídé Ayọ̀dèjì Abíọ́dún. Mo pàdé ẹ̀ ní bíi 2006 ìyẹn ní Òṣòdì.
Six.
Wọ́n máa ń pe street ẹ̀ ní Dòsùnmú. Ibẹ̀ ló ń gbé ńgbà yẹn. So wọ́n máa ń ṣe carnival ní ibẹ̀, Dosumania àbí nǹkan bẹ́ẹ̀
That's about 18 years ago.
Yeah. Around that time tí mo kọ Tẹ́mi àtòyí Tẹ́mi wà in it ni. So wọ́n invite mi sí show níbẹ̀, àwọn carnival street yẹn, èmi dẹ̀ máa ń lọ. So mo wá lọ. So òun náà ó máa ń kọ hip hop náà nígbà yẹn.
Oh.
Ó máa ń kọrin nígbà yẹn. So wọ́n ṣẹ̀ṣẹ̀ kọrin tán, upcoming yìí lòun nígbà yẹn, but èmi mo ti kó lọ upcoming díẹ̀, wọ́n ti ń mèmí díẹ̀.
Ẹni gbé pẹ́ẹ́lí, ẹni feature Pasuma.
Èmi tí mo ti feature ọ̀gá ńlá, odidi ọ̀gá ńlá ni mo feature, so ìgárá ti wà pé, ah, mummy yìí ni àwa náà ti. So ìgbà tí òun wá kọrin tán, ó ní ẹdẹ tiẹ̀ wá dùn. Àwọn èèyàn ṣẹ́ mọ̀, tó bá jẹ́ upcoming artist, kó ní ẹ̀gán dùn, wọ́n máa jókòó báyìí ni. But èmi mo mọ ibi tí mo ti ń bọ̀, mo mọ̀ pé orin yẹn, èmi dìde, mo pàtẹ́wọ́, mo cheer up. Èmi kàn like
Ẹni yẹn dẹ̀ rí yín jọ́nà pé àwọn tó fà yín rí, ah.
Èrò ọkọ̀ ní ẹ̀wọ̀n kò tó bẹ́ẹ̀ nígbà yẹn.
Màmá lẹ́yìn náà ń gbà yẹn.
Màmá lè mi gbà yẹn, kò tó sọ bẹ́ẹ̀. Ó kọ̀ ẹ mọ̀. So bí èmi mo wá kọrin títí tèmi sọ̀bọ̀, ṣe mọ̀ mí pé ó different náà, ṣe mọ̀ bíi pé guest artist ni mí. So but pé kọ́ lè wà comfortable and all that, so mo approach wọn, bóyá pé group ni wọn, àwọn méjì. Mo approach wọn, mo ní, "Ah, nice song, kíní kan kíní kan." So mo ṣe, "Okay, let me have your number," ipe kí n máa pọ̀ wọn sí show, àwọn tí n bá ti lọ sí show, káwọn tètè kọ́kọ́ máa perform before me. A ṣáà exchange contact. So àtìgbà yẹn báyìí ní Ayọ̀mídé máa fi call já mi létí ẹ̀ ló máa àwọn kọ́ ní kò ń ṣe hello ni hello. Tí máa wá ń lọ sí show, tí máa wò pé, ah, àwọn boys sọ ní kí n carry Àwọn along.
àwọn along.
Tí máa gbogbo ìgbà yẹn kedere, mọ́tò ti wà ní ọwọ́ mi, màá wá drive wá sí Dòsùnmù ìpè kí n lè pick òun àti àwọn boys ẹ̀ báyìí. Tá a bá wá dé show báyìí, Ayọ̀mídé ò ní jẹ́ ń gbé báàgì, ó máa bá ń gbé báàgì, ó máa bá báyìí, àwọn mi bàtà mi. Mo sọ pé kí ló wá fi bàtà mi lẹ̀, adáṣà wa kan mi mọ̀ pé.
Ẹni sùúrù, ẹni sùúrù. Báàgì tó ń gbé, bóyá ń ṣe on the basis of seniority perspective ni?
Bẹ́ẹ̀ni.
Àbí àbí Affection.
Àbáwọn tí nìkan lọ́kàn. Àbáwọn tẹ̀sí nìkan lọ́kàn pé
On the basis of seniority perspective.
Perspective, yeah.
Ni o, but then pé jẹjẹ gbogbo wa náà ni pé ẹ ṣe dáadáa, Ẹ ṣe àjò pé, ah, because mo tún wá fún wọn náà kémi tó perform, tó wáyé pé wọ́n sanwó show fún mi nǹkan kan, kémi tó perform, èmi á ní kí àwọn
Kí ẹ sá kí ẹ ṣáájò.
kọ́ ṣe náà.
Kọ́kọ́kọ́ ṣe kán èèyàn náà rí wọn, nǹkan kan pé kán wọn náà lè máa popular and all that.
Kí ló mú ìṣe ń gbà yẹn?
No, because Pasuma ṣerú ẹ̀ náà fẹ́mi náà ṣe understand?
You are giving back to others.
Yes, so pé kémi náà fún wọn ní platform, because ordinarily pé wọn ò ní jẹ́ kó perform ní ibi tèmi lọ yẹn. So pé but tèmi mí pé èmi ní artist, èmi yìí lè sọ fún wọn pé no, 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 pé before my performance, mo láwọn boys tó máa perform, ìjọba perform.
Máa kọ́ ṣe náà.
So wọ́n máa gbà sí èmi lẹ́nu. So just like títí Alhaji náà ṣe ṣe fún mi. So nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin yẹn ni.
Ẹ̀yin ṣe.
Ìgbà wa nífẹ̀ẹ́ wọ̀.
Àánú ẹ ti, ah, ó yá, ẹ ti sọ̀rọ̀ délẹ̀.
Yeah.
Wọ́n gbé báàgì, wọ́n ṣe kúrúkẹrẹ.
Apá
Ó yá.
Àmọ́ ìkan tá a máa rẹ́yìn sí nìyẹn.
Ìgbà wo nìfẹ́ wá wọlé?
Ibo nìfẹ́ ti wọlé?
Ṣé ẹ̀yin lẹ Ọmọ yìí náà ọmọ dáadáa ni.
Ta ló kọ́ gbé súnmọ́ra wọn?
Àbẹ́yà àwọn ọmọ bójú ẹja máa fẹ́ yín.
Ọmọ wà lórí àná, ọmọ Ọmọ ẹ̀ wà lórí àná.
Oríṣiríṣi.
Let's go there.
So nínú ẹ̀, mo máa bàjà, mo máa kanra mọ́. Ìgbà míì báyìí, wọ́n máa wá sílé mi. Wọ́n bá dẹ̀ wá sílé mi, wọn àti kejì ẹ̀, bàbá lẹ́gbàá, máa fún wọn lóúnjẹ. Wọ́n kàn jókòó sí sínú èmi, àwọn wọlé ní ti tèmi. Mo kàn mọ̀ pé wọ́n kàn, inú wọn dùn pé, ah, pé mò ń ṣe dáadáa sí wọn. So àṣé láàárín ara wọn sọ pé, ah, lady tó jẹ́ big star yìí tó tún ṣe dáadáa sáwọn, ah, nice girl mà ní nǹkan kan. So àwọn tí jọ sọ láàárín ara wọn pé, ah, ipe kìíní. So after a while, àwa bóyá bí 2010 àbí kan bẹ́ẹ̀, òun travel lọ sí Many years later, òun travel lọ, ó relocate lọ sí Dublin.
Years later.
So èmi oníkálukú náà tẹ̀ sí, because mo kàn wá notice pé níjọ́ kan many years ago, bóyá ó kàn pè mí, a máa ń sọ̀rọ̀. So ó kàn, mo ṣe fún WhatsApp, wọn kàn ní, ah, thanks, kíní kan pé, ah, báwo ni, kíní kan, kíní kan. Mo ṣáà rí pé international number, mo ń bẹ̀ àti wájú international Ẹ ṣe mo orúkọ nínú tẹ̀tẹ̀ tí bí pé tí mo tẹ̀ tún ṣe ní international number báyìí.
Àwọn nǹkan pẹ̀lẹ́.
Inú yẹn pé ẹ̀hẹ́n. So torí pé wà l'abroad, kíní kan.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Káyọ̀ pé ẹ níbo ni mo ní mo wà Nàìjíríà. Ó ní mo ń sọ lọ́kàn, mo ti rí nọ́mbà ẹ̀, so yé ẹ̀ wá Dublin, wọ́n ṣe kíní kan, kíní kan, ẹ̀ send your account number. Ah, mo dẹ̀ gbọ́ send your account number. Ah.
Mood wa change.
Mood ti sáré change. Mo dẹ̀ send account number. Ah, mo máa sáré pè padà pé, ah, hello. Ah, mo ní iye tó, ah, ó ṣe kíní kan ni, ah, so yìí ló yẹn bọ̀ kò bí mi nínú bí.
Ebi ìgbà tó ti wọlé.
Gbé wọlé lọ.
Wàhálà, wàhálà.
Mo ṣáà ń ka mọ́ra pé ẹ o ní chance, owó tó fún mi, ok.
Yeah, okay.
Owó máa tó expire, ó máa worry. So àti gbẹ̀yẹ́ báyìí pé show ní Ìkòròdú, àwọn kòrò wọn ń dìbò ń gbà yẹn, ó ṣáà lọ kan ní Ìkòròdú. Ibi tó ti ń tẹ̀lé mi, tó ti ń bá mi gbé ọ̀ṣàjà tó máa ń like gold pàápàá, ọwọ́ ajá tí ò ní ọ̀nà. Ibì kan ó tún tẹ̀lé mi lọ ṣe show, wọ́n tún fọ́ létí. Oríṣiríṣi ti ṣẹlẹ̀ síbi tó ti máa ń tẹ̀lé mi ṣe show.
Ẹni máa ń ro
So after a while, mo ṣáà rí pé ó ṣáà ti ń gbé ọ̀rọ̀ love dé, wọ́n rò pé wá ń bí, èmi ò sínú kàtí bó bá wò ó, ah, ó yàtọ̀ gan, báwo ni èmi wọ́ sí èmi sí ẹ, ah, ó ò lè gbé. Kàn pé ọ̀gbẹ́ni, calm down, kí ni ewé ni wọ́n lè gbé, wọ́n lè gbé, kí ló ń ṣẹlẹ̀ gangan? Kíní kan. Ó jà máa fi bá mi ṣẹ̀fẹ̀. Ìjọ ìgbà kan wá, ó wá serious lé lórí. Mo wá wò pé, ah, love, báwo làwọn èèyàn ṣe fẹ́ bá mi gbọ́? Ní tó ti, ah, mi ti láíláí fẹ́. Láyé mi tí ẹ lè fẹ́. Gbogbo nǹkan tó wà lọ́kàn mi nìyẹn.
Ẹ̀ ń gbowó.
Ẹ̀ ń gbowó náà.
Àbí oṣó.
Ẹgbẹ́ lu yín. Èwo ni wọ́n ń gbowó?
Ó yá, where you dey go?
So, ah, mo ṣá, ah, ó jàjẹ́ ìfẹ́ fi love ṣe mí léṣe lórí. Wọ́n bí, èmi ò lè fẹ́ o, mo jẹ́ kọ́mọ mi lè fẹ́ o. Kíní kan. Mo wá fi ọ̀rọ̀ yẹn lọ ọ̀rẹ́ mi Ṣọlá pé, ah, hey, ó ṣà mọ bọ̀bọ́ kan tó máa ń tẹ̀lé mi kiri. Wọ́n ní ìyá ni ẹ, ní ó fẹ́ fẹ́ mi. Ó ní, ah, ṣó ti máa rí? Mo ní kò sí máa rí. Ah, òun lè fẹ́. Mo ní wo tí ẹ lọ ní fẹ́ ẹ, ó lè pé màá ti ń dàgbà ló ń ṣe mí. Má yà fẹ́, àwọn tó lè love ẹ mà nìyẹn. Ìwọ tó yẹ pé o wà okay, okay. Ah, mo ní, hey, mo rò. Mo tún fẹ́ lọ ẹlòmíì náà, mo ní, ah, nice now. Ó dẹ̀ wà okay. Èmi jẹ́ kó fi sára yín. Ó kò ti understand entertainment. Ìgbà kan àwọn kan, ah, gbogbo kinní yẹn, mo lọ́kàn mi, mi lè fẹ́ jáde. Mo dẹ̀ sí aṣọ fún pé mi ì lè fẹ́ o. Títí, títí di last year, mo yìí sọ fún pé mi ì lè fẹ́ sẹ́. But mo ti wà comfortable pẹ̀lú tó ṣe ń pè mí lórúkọ,
Pẹ̀lú owó yẹn.
Pẹ̀lú ṣe friendly
ó máa nice mi, ó ń ṣe normal sí mi. Ìgbà míì, mi tiẹ̀ ní bèrè lọ́wọ́ ẹ̀gbọ́n wa kọ́ pé, ah, ìgbà míì tó bá ti pè mí, tí bá ti mú voice mi lọlẹ̀, tí kò lọ sókè.
Account number wọlé,
Àbí kí ló ṣe mí? Máa ń ní ara mi ò yá. Àní, pẹ̀lẹ́, kí ló wá ṣẹlẹ̀?
Obìnrin.
Mi ì tí ì jẹun, send account number. Ah, ó ṣe, my voice mi máa lọ, tó bá ti send ẹ báyìí. Hello, Ayọ̀mídé. Àní, ah, mo ní bó sọ parí ò yá. Ó fi mí sílẹ̀. Ó ṣe, mo ti rà láti. Wọ́n wò pé, hey, wọ́n bó ti máa fún mi lówó, máa tọ́jú mi, hey, máa rógùn báyìí, báwo ni fẹ́ ṣe sí báyìí? Mi ì lè fẹ́ bọ́. Mo ṣáà sọ lọ́kàn mi pé mi ì lè fẹ́ bọ̀.
Ẹni sọ Nàìjíríà, bẹ́ẹ̀ náà sọ UK.
Mo ti wà, even mo ti wà UK ńgbà yẹn. Mo pé mi ì lè fẹ́, mi ì lè fẹ́, mi ì lè fẹ́. So, ẹ bèrè question mi, ó ti sún mi.
So ìgbà lẹ wá gbà pé máa fẹ́ wọn?
Ẹ̀hẹ́n, kí ló convince ní jálẹ̀ jálẹ̀?
Kí ló convince ẹ pé, ah, ẹni máa ẹ̀ta jọ kú ni.
Tẹ̀tún wá láòdẹ Nàìjíríà pé ẹ̀yin Nàìjíríà o, mo ti lọ́kọ.
Hey, okay. Nǹkan tó convince mi ni pé ní ìgbà December, last year December yìí, Mo ṣàtú wà lórí ọkàn rẹ̀, lórí ọ̀rọ̀ mi. Gbogbo last year yẹn kò jẹ́ kí n sinmi. Ó máa wá sí London, ó máa ṣe dáadáa sí mi, ṣe dáadáa sọ́mọ mi.
You travel down.
Yes, ṣe dáadáa sí mi, ṣe dáadáa sọ́mọ mi. Ah, mo ṣáà ń ro gbogbo ọ̀rọ̀ yẹn ti lọ mi. Ọ̀rẹ́ mi wá bá mi sọ̀rọ̀, ṣe yí, ah, eléyìí fẹ́fẹ́ ni o, kò ṣe pé ó kọ̀ fẹ́. If not, ah, wàhálà tó fún gan yẹ kó ti ṣe é lẹ̀ ìgbà kan àwọn kan. Pàtó wá di January 1st.
Ọjọ́ ọdún.
Lọ́jọ́ ọdún, mo lọ sí Dublin, mo wá padà pẹ̀lú ọmọ mi. A lọ sí Dublin, a lọ ṣeré ní Dublin. Mo rí ní Dublin, ó gbé wa láti airport, ó ṣe ọdún fún mi àtọmọ, ó ṣàṣe dáadáa sí mi, ó dẹ̀ nice òṣì kan báyìí.
Mi dé, ṣé wọ́n ń pè wọ́n ní ẹni àbẹ́yìn lè ń pè wọ́n bẹ́ẹ̀?
Ah, iṣẹ́ mi ni o. Tẹ́lẹ̀ láti AY, láti ìgbà tí wọ́n kọ́ mọ̀ báyìí, AY Oṣòdì mo fi save orúkọ ẹ̀. Nígbà tó yá, AY dot. Nígbà tó yá, mo fi ṣe Ayọ̀. Ah, nígbà tó dẹ̀ ti di pé Ó ń graduate ẹ.
Orúkọ yẹn ó ń graduate.
Nígbà tó yá, mo tún fi ṣe AY Dublin. Tó bá ti ṣẹ̀ mí, máa dá padà sí AY Oṣòdì.
Oṣòdì.
Ah, nǹkan tó máa ń ṣẹ̀ mí bí ṣe di, máa dá padà sí AY Oṣòdì tó bá ti ṣẹ̀ mí. Nígbà tí ó ti wá bẹ̀rẹ̀ sí ń fẹ́ mi, Ayọ̀mídé, Ayọ̀mí ni mo fi save orúkọ ẹ̀ lórí fóònù. So ìgbà tó wá di January tí mo wá, ah, January 1st, mo wá ro gbogbo oríṣiríṣi nǹkan mọ́ra wọn. Mo wá ní, ah, bọ̀bọ̀ yìí, mo mọ̀ pé ó nífẹ̀ẹ́ mi tó tó bọ̀, ẹ̀rù ń bà mí. Ṣe mọ̀, máa rò síwájú, rò sẹ́yìn pé ṣé kò kàn ṣe pé ó kàn fẹ́ fìyàn kò gba star, àbí pé à èmi lọ́kọ ẹ̀ kó tún ṣán lọ. Gbogbo kí ni ẹ, mo rò rò rò, mo ṣe àwọn test kan fún. Mo rí i pé ẹni tó really love mi, tó ní sùúrù, tó lè gba gbogbo excesses mi, òun ni bọ̀bọ̀ Ayọ̀mídé tẹ̀ ń wò yìí. He is just a good man. God sent me sí mi without saying much word. Ọlọ́run.
So eléyìí, finding love again, kí ni message ẹ fáwọn tó wà ń ta ẹ jẹ́ single mother?
Yes, nǹkan tó fẹ́ sọ fún àwọn single mothers ni wípé, ṣẹ́rí, tí a bá ṣe mistake, ẹ má jẹ́ ká jókòó pa pé mo ti ṣe mistake, òpin ayé mi rè, because ó ṣẹlẹ̀ sí mi, so many people, ọ̀tá mi wà depressed láàárín yẹn. Àwọn tó súnmọ́ mi ló mọ̀ pé kí ni yẹn affect mi gan for a long. In fact, he's been a friend, mi ò fẹ́ rí, but gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi, Ayọ̀mídé mọ̀. So ó máa pè nígbà míì, nǹkan tó ṣe máa ń tàánú mi ṣe wà lójú ẹ̀ nìyẹn. Ó rí gbogbo nǹkan tí mo go through, so ó pẹ̀lú nǹkan tó jẹ́ pé wò pé, ah, mi ì dẹ̀ like bí bó ṣe wà yẹn. Nígbà tí a máa ń kóra kiri, ó mọ ẹni tí mò ń fẹ́ gbà yẹn, ó mọ boyfriend mi, inú máa máa bí òun kẹ̀dẹ̀dẹ̀ mo, ó love mi, ṣùgbọ́n wọn ò bí dà kó tiẹ̀ sọ ọ́ ń gbà yẹn. So gbogbo kíní ẹ̀ máa ń bínú pé, ah, ẹni yóò treat ẹ̀ dáadáa, mo bọ̀ kò lè tiẹ̀. Ìjọ gan tó tún sọ pé òun bọ̀ wá sọ fún mi nígbà ní 2006 tó ti pinnu pé màá tiẹ̀ kó tiẹ̀ fọ́ mi létí, màá sọ fún pé I love you. Nígbà tó délé mi, wọn ò bí dá tí ẹ, ah, ó jókòó jẹ́ ni kò tiẹ̀ lè. Ah, nígbà tó yá, ó lóun ti ń lọ kí ló wá ṣe ní ẹ̀yẹ sílẹ̀kùn tí ó lọ. So nǹkan àmọ̀ràn mi fún àwọn single parents ni wípé it's not over, honestly, because for every obìnrin, a máa ń rí ọkùnrin tiwa ṣá, tó jẹ́ pé ẹlòmíì mo lè máa hùn kó wò pé ó ti bẹ jù, ó wà ní movie industry ṣe, but àwọn kan wà tó jẹ́ pé nǹkan gangan tí mò ń ṣe yẹn ló múnú ẹ̀dùn, ló fẹ́ jẹ́ kí n máa ṣe lọ. So a lè ti ṣe mistake, ẹ ti bímọ kan, mo ti bímọ méjì, mo ti bímọ kẹ́kẹ́ kí wá ẹ túnra ṣe. Number one, kọ́kọ́ get iṣẹ́. Ìwọ kọ́kọ́ kọ́kọ́ dá láre pé mo wà òkè, get iṣẹ́, tọ́jú ara ẹ̀, ó dà tọ́jú ọmọ. Àwọn ọkùnrin tó ń bọ̀ tó ti rí pé òun ṣe ọ̀lẹ, tí wọ́n fúnra rẹ̀ tó oníṣẹ́ gidi lọ́wọ́, tó kò wò pé owó mi kò lè ẹ, Ayọ̀mídé ò lè wò pé mo fẹ́ wá jẹ owó lọ́wọ́ òun, tó rọ́ mọ̀ pé mi ò ń ṣe ọ̀lẹ obìnrin. So ó ti test mi ní so many kinní, ó wò pé no kò it. So get iṣẹ́, túnra ṣe, tún àwọn ọmọ ṣe, ẹ wà happy lọ́tọ̀ tí yín. Aláàánú yẹn tó bá máa wá, kò ní jẹ́ pé bùkátà ló kọ́kọ́ fẹ́ fi pa, bá ń sanwó ilé mi, àwọn ará mọ́tò fún mi, àjọ mo fẹ́ lo gbogbo ẹ̀ ṣáà ló fẹ́ jẹ́ kó ṣe. Anything tó bá wá fún ẹ, àfikún ni tó ló ti ní.
But ẹ àwa jókòó lé, à ń dúró de ọkùnrin kan. Ẹ wò, kò ń ṣe ní life yìí, ó lè ti ṣẹlẹ̀ rí o, kò lè ṣẹlẹ̀ mọ́ ní life yìí. Àwọn kan máa ń ní luck ẹ̀, but ẹ má jẹ́ ń sàyìn kí ní at the end of the day, ọkùnrin ẹ̀yìn máa wá fi sọ̀rọ̀ pé ọ̀bẹ òun náà lòun ṣe gbogbo ẹ̀, ṣé without òun ṣé ò lè ṣe òun? So àmọ̀ràn mi nìyẹn pé iṣẹ́ lóògùn ìṣẹ́. Tó bá ti dá a lára ẹ, tó tọ́jú ilé, ìwọ àtàwọn ọmọ ẹ tẹ́ ẹ ti wà òkè, ẹni tó lọ́gbọ́n tẹ́lẹ̀ gan, ó lè tún fẹ́ gborí wọlé padà ipe ah, ọmọ àdàbẹ̀ ọkùnrin ibi tútù náà lọ máa mọ̀ láìkí wàhálà tó tó yẹn. Ẹ̀hẹ́n. So àmọ̀ràn mi fún àwọn single parents nìyẹn. And I'm also telling this message for every obìnrin tó ti lose the crown ẹ̀, tó ti wò pé ọba ní gbogbo wa. At a point, I had to change my name to King Esther because mo rò lọ síwájú, mo gbó ìlàkọjá oríṣiríṣi tí mo ti jagun kó tó di pé mo relocate pẹ̀lú ọmọ mi. Mo rí pé ọba ni mí. So ọba ni oníkálukú wa. Kò ṣe pé ọba pé ká wá gàba lọ́kọ wa lèmi sọ o, but within you, you know you're a queen, you're a king in your own world. Òun tí ń dáṣẹ́, òun tí ń dágbé, òun tí ń dáfà. Ọlọ́run máa tù wá nínú, Ọlọ́run á dẹ̀ nu omijé gbogbo wa nù lágbára Ọlọ́run.
So ìgbéyàwó náà, Ọlọ́run àfáà àlùbáríkà sí lágbára Ọlọ́run. Kò ní dàrú, kò ní bàjẹ́. Ọkọ yẹn ti fẹ́ràn yín láti pilẹ̀, á fẹ́ yín dọjọ́ alẹ́ ni. So ẹ̀hẹ́n.
Watching this video, subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.